Some couple of minutes ago, some unbelievable, explosive dropped on Justice for MOHBAD. I know you must have been hearing and you probably must have been shocked, sort of like, what is this that is going on? Why? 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 It will make you want to question your sanity. In fact, that part of you, that empathy part of you, you might be having issues with it now. Like, oh, really? Was it a mistake that we all went all out? But I don't want you to blame yourself, because don't blame yourselves. No, because you did it out of purity. You did it for humanity's sake. And you did it out of pure empathy. Now, do not be discouraged. Don't be discouraged. Do not be discouraged at all, because wickedness can be found within and without. What do I mean? You'll be finding out what this is all about. Evil from within and without. Meaning those that have presented themselves asking for empathy. Please, let's get justice. Get justice for us. Oh God of justice, we need help. And those that have been, not have been, those that we were looking at as the suspects, you will be shocked that majority of them, plus the positive, negative, bad and good that we were kind of demarcating, separating, you'll be shocked that they are all one and the same. There was one goal, one target that the public might not be aware of. But you know, we have this group of people, they call themselves the inside men. They've been seeing discrepancies. And when I looked at what happened, I compared it to what happens in most African government that has brought us where we are today. Ladies and gentlemen, still on Justice for MOHBAD, be prepared, because this is not going to be easy on you. This is insane. This is deep. This is explosive. This is unbelievable. In fact, when I looked at it, when I processed it, when I kind of took time to look inwards, I said to myself, are we going to now get discouraged because certain people have decided to avail themselves or allow themselves to be tools of darkness, allow themselves to be used, allow themselves to be instrument of wickedness, instrument of evil? Are we going to? Is that what we are going to do? Then I said no. Regardless of the position of the wicked, regardless of the shock that could come from the knowledge, the knowing that those that we fought for, those that we protected, those that we thought were truthful, those that we thought were seeking for justice, that they actually were playing the public. It's a game. It's a game. They just wanted money, empathy. Let them give me. Let them give me. But the bubble has bursted. And right now, everything is out in the open. Be prepared, as this is going to be a roller coaster. It's an explosive one. You will be shocked beyond your imagination. This is deep. Like and share. Tap on the subscribe button. Let's get right into it.
Justice for MOHBAD. They left. Even Black Velvet left for over 4 months or 5 months. Ó ṣe padà wá ní around December last year because of what they saw. It's because of what they saw. So if you don't know things, there's a lot going on. What is going on behind the closed door is different from what is going on on the surface. So you are only analyzing with what you are seeing in the open. All right? There's a lot of game behind the closed door. I keep telling you. If they tell you Buffalo Bay Mohbad Leni, if Baba MOHBAD tell his son that no, I don't want you to carry Iya MOHBAD, there's nothing son will do.
Anyway, as much as
You will Baba MOHBAD no hire son. Public ara ń ta ara ò ta Baba MOHBAD ara ṣe ń ta the public, and that's the facts. When the son now hold on, hold on, hold
Well, whatever was going on.
But
on. Let me say something. In December, when Yomi arrested during the 3-second video, These are the things that they not tell to the public. They hired them, they arrested that guy. What's his name? In three that guy to arrest him. What's his name? That guy that worked in the bank with Adura. So they are when people public were saying that, Baba Mohbad, you need to send a lawyer. Oh. You need to send a lawyer. Oh. Of course, they were already bashing Odumosu as at that time. So they went to meet Baba Barry Odum son. They went to meet the son. The man's son told them that when you guys were briefing me, I was not there, but that was exactly what happened. I didn't have evidence of that, but that's the fact. Because you asked me for every room, do you have a recording of that? He said, when you are hiring me, you know, this is not part of what you guys hire me for. So if you want me to go to whenever, I'm going to charge you extra billing. And he charged them extra billing. Only for the son, and the son did not go there. Oh. The son sent his own junior lawyer to go to station, just to go to the station. And that day, they did not even release the boy just to go to the station to appear there. According to what I was told, I heard, I was aware that Baba Mohbad have to pay extra 700,000 naira to the son for him to go there. But when we were doing the accountability, I saw 900,000 naira there. So I don't know how 700,000 turned to 900,000. Maybe the extra 200,000 naira is something that I do not know about. All right. But I'm aware of 700,000 naira. But now I saw 900,000 naira in the accountability that they did. Can you see what I'm saying? The public was not aware of all these things, though. Oh, so
So that takes me back to when you said
But Madam Blade, please wait. Mr. Bosman, likewise, you said you are among the part of structured group, right? Lóòótọ́, then
Social groups, I don't think the social group lasted for one month. No, it didn't last for 1 month now.
then
It didn't last for 1 month or 3 months. It was scrapped.
But nǹkan tí mo fẹ́ sọ gangan ni pé ìgbà tẹ́yìn rí, all what you said now is 100% right in the sense pé ẹ tó bá ń sanwó fún lọ́ọ̀yà, iṣẹ́ tí lọ́ọ̀yà ń ṣe kò lè ṣiṣẹ́ kọjá nǹkan tí ẹni tó gbà bá sọ fún, alright, because client ẹ̀ ló máa sanwó iṣẹ́ rẹ̀ fún. Now, ìgbà tẹ́yìn make proposal pé kí wọ́n gbé ìyá Mohbad gẹ́gẹ́ bí accusation tó fi lé bàbá Mohbad lórí, ẹ dẹ̀ rí wípé normal thing ni, wọ́n gbọ́dọ̀ petition ẹ̀ ni, because all what we are looking for is that what is the cause of death of Mohbad. Láti bẹ̀ lọ, nǹkan á tún jáde á lójú. I believe that is the normal step láti gbé. Now, ìgbà tẹ́yìn wá wà ńbẹ̀ tí wọn ò wá ṣe nǹkan tí ẹ sọ yìí, tí bàbá gangan fúnra ẹ̀ sọ pé òun ò lè gbé nítorí pé àwọn jọ bí ni, tá a dẹ̀ sọ pé à ń wá justice, mo rò pé bàbá gangan fúnra wọn ní side yẹn, wọ́n ti sọ bí táwọn belong sí nìyẹn for me no. But ẹ̀yin tí ẹ wà ń bẹ̀, ìgbà tí irú nǹkan yẹn ṣẹlẹ̀, kí ni next step tẹ́ gbé? Because ìyẹn lásán ó ti fi hàn kí wàá ní next step tẹ́ gbé.
Most of the people there, because we have about, is it 15 or something in the group at that time. Like I said, most of the people got angry that why would Baba Mohbad said that some people just left justice for Mohbad. All right. So I stayed and I when we sparred, there was the lawyer among us, as in not a lawyer that is also a neutral lawyer that is also a member of Justice for Mohbad was a member there, giving us legal advices and all stuff like that. You know? So that was a time where they were looking for Arifa, or they arrested Arifa as Westo and all stuff like that. We saw that everybody go back calm. That's at that time, we just allowed, we take everything with levity because we're supposed to arrest three people. We're supposed to arrest Konibaje, Iya Mohbad, and so on. Is it King White? Ìbínú yẹn ló mú Mummy Light on that time.
Lawyer said arrest kò ní bàjẹ́ ní December or November, is it September last year? Since July. All right. But ìyá Mohbad, since Baba Mohbad said that òun ò fọwọ́ sí, òun làwọn jọ bímọ ni. What do you expect us to do? So, and two, we not, there should be, we could have lagidi, but people at that time, people don't want to go head to head with Baba Mohbad because of emotions. Because the way the emotion, the way now that I'm talking right now, I mean, I have allowed emotion to get out of me. I am really speaking for Mohbad now. I'm not speaking for Baba. All the emotions are ojú àánú Baba Mohbad, ó ti fọ́. But let's speak the truth to power right now. And that is exactly what I'm saying right now. There are some things that we just allow to let go, or because Baba òun lọmọ ẹ kú, let's support him. That's what we were doing then. Then now, take a look at this.
Which is not normal.
Èmi lọ struggle. I came up with the IMEI of mobile phone tí wọ́n ní pé mo mú lọ dé lọ́dọ̀ ìyá Mohbad since July, August. I gave it to Mr.
Please let's tap the screen, please.
I gave it to the legal team. I gave it to Mr.
Please let's tap, thank you.
Miwa. Pé this is the mobile phone o tí wọ́n fún ọlọ́pàá o. Fóònù tí Mohbad ó possibly likely pé fóònù tí Mohbad ń sọ lélẹ́yìí tí wọ́n hand over fún Mohbad because Mohbad had multiple phones. And I did the phone to body.
Yeah.
I still have all the record, the IMEI of the phone. I still have it right here. I gave it to them. And I gave it to Barrister. But if you not give money to Barrister, will you use his sticks to go to the right channel? No, you have to use money for everything.
No.
If you don't provide money, you will not do anything now. It's a pro bono.
Exactly. Exactly.
So you are blaming the lawyer. And these people are not. See, I can bring down people to you that will want to say that what Bossman is saying is the truth because we are aware that there are so many times Odumosu have told them, let's do this thing. They will say no money, no money, no money, no money. Even in 2024, when the DPP said that our fellow charge and spending at the nurse, Odumosu said there's supposed to be a publication, there's supposed to be a write-up. Èyí ni pé ó ti àwọn tó kọ sílẹ̀ káwọn kọ́ publish ẹ̀ káwọn ṣe conference. They said there's no money. There was no money there.
Mr. Motosho, Mr.
Yeah.
Motosho, mi ẹ jọ̀ọ́ ẹ̀yin bóyá ẹ̀yin lẹ máa dá mi lóhùn ní question yìí ni pé in a situation like this, ọ̀rọ̀ yìí tiẹ̀ ti kọjá pé bí èèyàn ń blame lawyer kan anything, but nǹkan tèmi ò kàn fẹ́ máa gbọ́ tó máa ń spin orí tèmi ni wípé, and I'm not, this is not a direct, this is not a disregard for what you are saying, boss man, ni pé don't blame the lawyer, what will the lawyer do?
Yeah, ma.
For me, nǹkan tèmi tí summary nǹkan tí mo lè fún case yìí ni pé àti lọ́ọ̀yà o àti family o, gbogbo wọn wọ́n jọ squander public ni. Mr. Motosho, nǹkan tèmi fẹ́ bí yín nísìn ni pé tí mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn ni pé pẹ̀lú gbogbo scenario tó ń play ní background, lọ́ọ̀yà máa fẹ́ ṣiṣẹ́, wọn ò ní fún lówó, wọ́n máa fún ní evidence, kò ní sówó tó máa fi act lé lórí. Èmi fẹ́ sọ fún yín pé nínú profession yẹn, lọ́ọ̀yà tí kò bá fẹ́ stain nínú orúkọ òun, kí ni nǹkan tírú àwọn lọ́ọ̀yà yẹn máa ń ṣe tó bá ti tó dẹ̀ rí wípé àwọn public wọ́n ń fún òun ní backlash gidigidigidi tó ń drag ẹ̀?
He will never accept.
Kí ni nǹkan tí lọ́ọ̀yà máa ń ṣe ní irú case yẹn sà? Ṣé ẹ dúró ná, ṣé bó ṣe dúró sínú kínní, mo fẹ́ mọ̀ bóyá ṣé bí lọ́ọ̀yà yẹn ṣe continue láti stay pẹ̀lú family pẹ̀lú gbogbo yamayama tí wọ́n ń ṣe yẹ, ṣé kò matter, àbí tó bá jẹ́ wípé ó ti resign kúrò nínú case yìí kó dẹ̀ keep integrity ẹ̀ intact?
Lọ́ọ̀yà máa wí.
Èmi fẹ́ mọ̀, gẹ́gẹ́ bí ẹni tó ti wà lórí street, Mr. Omotosho, which one ni ó better fún lọ́ọ̀yà yẹn láti ṣe?
Sherry, madam.
Ẹ jọ̀ọ́ má bínú o, ṣé mo lè dá sí ṣá?
Yeah, no, ẹ jẹ́
Máa jẹ́ kó dá mi ẹ máa dá sí ẹjọ́ máa ẹ má bínú, mo kàn fẹ́ kán dá mi lóhùn ni, torí mo fẹ́ mọ̀ bóyá èmi ni mo kí ọmọdé bọ ọ̀rọ̀ yìí.
Sherry, Sherry,
Mo fẹ́ mọ̀.
no, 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 no. Sherry, question tẹ́ béèrè yẹn, eh? It's very, very, very good question. Fún ẹni tó bá ní àpọ́nlé, tó bá bẹ̀rù orúkọ ẹ̀, tó dẹ̀ ń guide dignity rẹ̀, eh? Tí ó bá rí báyẹn tó fẹ́ ṣe iṣẹ́, tó bá jẹ́ pé family ni ò jẹ́ kó ṣe, the lawyer has to withdraw from the case láti lè save dignity ẹ̀ normal.
Nítorí pé kò ń ṣe case ẹyọ kan tó máa ṣe nìyẹn, kò ní ṣe last case ẹ̀ nìyẹn, kò dẹ̀ kí ń ṣe the first case tó máa ṣe. A good professional lawyer ni mò ń sọ o. Ó gbọ́dọ̀ yọwọ́ ẹ̀ kúrò nínú case yẹn nítorí pé kó má lè stain orúkọ ẹ̀. But tẹ́ ẹ bá rírú àwọn lọ́ọ̀yà bẹ́ẹ̀ tó tún dúró sínú irú nǹkan báyẹn, a jẹ́ pé irú lọ́ọ̀yà yẹn náà ti wà compromise. No matter tó jẹ́ wípé ẹ tó mòfin ni, ó ti òun náà ti wà compromise, òun náà wà nínú game yẹn ni láti lè dúró sírú case yẹn pẹ̀lú gbogbo ìmúlọ́wọ́ dání tó ẹ pé òun náà fẹ́ ṣiṣẹ́ lótìtọ́. Ní tó bá fi lè mú lọ́ọ̀yà tó fi lè tún lè continue with the case tó rí báyẹn, a jẹ́ pé jẹgúdújẹrá olè irú lọ́ọ̀yà yẹn, òun náà ní mission sínú normal, ó yẹ kó sá fún orúkọ ẹ̀. Mo fẹ́ rán yín létí nǹkan kan. Ẹ wo San Baba Falana. Each one of us knows that kò yẹ kí bàbá ẹ kí wọ́n gbarú case yẹn lọ́wọ́ Wùmí láti lè defend ẹ̀. Òótọ́, wọ́n lè kúrò fún bàbá Falana, but at the end of the day, bàbá ò lè sọ wípé àwọn ò rò òtítọ́. We should call the spade a spade. But bàbá yẹn lo strategy kan, ẹ rí i pé ó withdraw. Tí ò bá tiẹ̀ withdraw, ẹ nínú wọ́n step aside, wọ́n gbé lòmíì wọlé because.
Ọmọ kí lẹ́yìn ni o ṣé mọ̀ pé gbà kan wà tí public assume pé Falana ò sí nínú case ẹ mọ́. Ìgbà kan wà tó assume, wọn dẹ̀ mọ̀ pé ó wà ní background, ó kàn ti ẹlòmíì síwájú ni pé nìyẹn ni kó máa front. Public dẹ̀ rò wípé bóyá kò sí nínú case yẹn mọ́.
That is Nigerian for you. Yami, that's exactly what I want to say.
Ẹ ti rí, so ẹ jẹ́ kí n sọ kan ṣe rí.
We all forget that we are talking about Nigeria, not outside country.
Ẹ máa gbọ́ nǹkan kan mà, ṣe rí n tó dífá fún lọ́ọ̀yà ẹ̀ tó yẹ kó protect orúkọ ẹ̀ àti dignity ẹ̀, òun náà ló dífá fún àwọn bossman as a structuring body, because ẹ dàbí aṣojú public ni. The same thing ló yẹ kẹ́yìn náà ṣe, ó yẹ kẹ́ ẹ pariwo fún public. Òun ni mo fi béèrè question yẹn lọ́wọ́ yín lẹ́ẹ̀kan. As you people playing along with Baba Mohbad, it caused many damages. Damages yẹn òun ló dẹ̀ wá fún wa ní problem lénìí. N tó dífá fún lọ́ọ̀yà gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kó ṣe tí ò bá ń ṣe lọ́ọ̀yà olè, òun náà ló dífá fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ structure body nígbà yẹn. Òun lèmi fi sọ lẹ́ẹ̀kan pé that means ẹ̀ ń ṣe public, ẹ̀ dẹ̀ tó ń gba public by adding emotional to this case, which is very bad. Òótọ́ ọ̀rọ̀ ni pé ká má sọ̀rọ̀, because a jẹ́ wípé tó bá jẹ́ pé ẹ bá gbọ́ra yín yé nígbà yẹn, n tẹ́ ń sọ fún wa lénìí tó ti yẹ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ lánàá, ẹ̀ ní sọ. I mean, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ náà. Inú mi dẹ̀ dùn fún nǹkan ẹyọ kan tí Bossman sọ. Wọ́n ní each one of us has made a mistake, nobody is perfect, but Ẹ jẹ́ ká gba correction ká lè tẹ̀síwájú. For me, Mohbad máa gba justice o.
It is quite unfortunate. It's quite unfortunate. But if you listen closely, you will realize that people are still passionate about this justice for MOHBAD, regardless of what is tumbling out, regardless of all the shock that they have been experiencing coming from MOHBAD's father. I mean, people cannot believe that MOHBAD's father could truly be against getting justice as justice should be gotten. All MOHBAD's father's focus is upon Cynthia alone. Like, I will keep my family to myself, regardless of whatever it is that they are connected to. The only person, it has always been what it has been, like Cynthia should be the only one that we should point fingers at. Now, it could be that this is coming from a place of knowledge. Like, there are things that he knows that he might not be able to say or speak about. It could be. Then, the part of DNA, all of a sudden, we are not hearing anything about it again. And also, the coroner inquest and all that is going on there, people have lost hope, they've lost trust in it. But who knows, like I used to say, whenever justice for MOHBAD sort of appears to be kind of losing traction, whenever it appears as if no one is looking at it, no one is talking about it, automatically something kicks and voila, you'll be shocked again at what will drop. The other time, Bukky Jesse came up with, I was chatted, I was spoken to, and they said they needed money. We said, can you give what you have? They refused to give. They said, we have to be safe, we have to go out, we have to be here and there. At the end of the day, she busted everything out in the public. Before, it was CCTV. Then it became 3-second video. From 3-second video, was I hearing MOHBAD's father saying, no, no, it is not true. It cannot be this. It cannot be that. It is not so. It is not this. Should we petition Cynthia? No, we cannot petition Cynthia. Should we do this? We cannot do this. We cannot do that. What exactly is it that MOHBAD's father is looking for? I'm sure you must have heard from the comments from our guest. You heard what they have to say about it all. You, what do you think about it? What do you think about it? And are we to be concerned? I know it's important. Is it supposed to be a concern to us who is looking for justice and who is not seeking for justice? Should we care if MOHBAD's father is looking for justice or is not looking for justice? I want you to drop your comments about that, because it might be difficult. That's what some people are saying. Very much difficult for us to achieve justice without MOHBAD's father, because the man is already saying, it's not your business. The child is mine. Mind your business. He sang the song, Stop Crying More Than the Bereaved. The child, dead or alive, is still mine. Is still Aloba, and is not Fabiyi. It is not Jesse. It is not whoever. It is not any other person that is against this. It is not. So it still remains his prerogative and not anybody's own. It's not anyone's business on what and what needs to be done or not to be done. It's quite unfortunate, very much unfortunate. But this is life. Such is life. I don't know what you guys think of this ongoing. I don't know what you think. It is serious. It's a crazy situation. It is a situation that a lot of people are kind of worried about. But then we will not allow our community, our society to be shaped in this fashion. No, not at all. We will stand our ground so people will know that having a child, being parents to a child, does not give you full control over the disaster and the kind of disaster and how disaster that has happened will be handled. That's basically what it is. What do you think? Drop your comments. See you guys in the next update. Still on Justice for MOHBAD.